Bloody Mary. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàká tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi màdé.
Ó dé o.
Alábẹ́fẹ́ mi
Ó má ti wọ̀lú wá.
Alábẹ́fẹ́ àdé o.
Olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa gbọ́, àlóyàká tó gbádùn abẹ́fẹ́ o.
Ẹ kú ilé làákàrà lé, ẹrì wá làákẹ́ni a kò lọ́nà. Ẹ kú wájú làákàrà wájú. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀ tó kú dédé àkókò yìí. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ tèmi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo tún kí gbogbo ọmọ Yorùbá. Àánú Ọlọ́run alààyè ò ní fi wálẹ̀, àníri ń gbé sọnù bí òṣì bí ọmọ. Ojú ò lóúnjẹ méjì tí í jẹ, ìran ló jẹ ojú. Etí ò lóúnjẹ méjì tí í jẹ, ọ̀rọ̀ ló ń jẹ etí. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní ń ṣẹ̀ nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà. Mélòó lákàánú yín Adépèlé ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lójoojúmọ́, nínú ilé tí a lè yọ ilẹ̀ Yorùbá kúrò sẹ́yìn ń bẹ̀, lẹ́yìn tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ nílẹ̀ tònítọ́ mọ́ èyí. Ṣùgbọ́n bí a bá mọ̀lú dé ńlá kìlú mọ́ ńlọrọ̀ ayé. Ntọ́kọjú sẹ́nìkan yìí lọ́kọ sọ́mọ ẹlòmíì. Béèyàn bá ríde ogun kì í jagun. Ntí wọ́n gbọ́ kọ́ lèmi gbọ́, ntí wọ́n rí kọ́ lèmi rí, ntí wọ́n fi sọwọ́ sí wọ́n kọ́ náà fi sọwọ́ sí mi. Ṣùgbọ́n nínú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní dúníyàn, àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe ní hàhín, àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe ní kàyéfì, àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó kọ́ni lẹ́kọ̀ọ́. Àmọ́ ọlọ́gbọ́n kọ́ ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láyé, àmọ́ ráwọn kan fi sòdiwọ̀n ìgbésí ayé ẹni. Àwọn ìṣẹ̀lẹ̀ kan a máa jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tí jẹ́ àkóbá fúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹnìkan ti pè mí bẹ́ẹ̀ rí, tàbí olúwa rẹ̀ send voice note sí mi lórí WhatsApp wípé, "Àà, kí ni Portable ṣe fún gan? Ìyẹn ká máa sọ̀rọ̀ nípa Portable." I was like, àgbàlagbà dẹ̀ lẹ́ni tó sọ̀rọ̀. Mo kọ́ fẹ́ wọ́n lọ́rọ̀ wípé, ṣé ẹ lọ́pọlọ sórí yín pé ṣé làákàyè yín ṣiṣẹ́? Because ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ tailor taṣọ ń bẹ́ ńlẹ̀ rẹpẹtẹ fún láti rán, tàwa ní kọ́ mọ̀tẹ́ pedal machine. So iṣẹ́ tèmi ni, okòwò tèmi ni láti dá síṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú ìlú, láti dá síṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, láti sọ nípa nǹkan tí mo ṣàkíyèsí, èyí tí mo rò pé yẹ kí n má jẹ́ kí tí àwọn èèyàn ó di sí, eléyìí tí mo nígbàgbọ́ pé yóò ṣàǹfààní láti jẹ́ atọ́nà fọ́pọ̀lọpọ̀ èèyàn. Why will you tell me not to talk about a specific person? Àbí nítorí nǹkan kan? That should be my discretion. Ìyẹn gbọ́dọ̀ wá láti ọkàn mi fúnra lára mi pé mi ò lè sọ̀rọ̀ nípa ẹni, tàbí mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹni, tàbí kò yẹ kí n sọ̀rọ̀ nípa ẹni yìí. Kì í ṣe fún anybody láti sọ fún mi pé má sọ nǹkan báyìí nígbà báyìí lákòókò báyìí, tàbí má sọ báyìí. No, mo ti kọjá stage o. Ọjọ́ orí mi ti kọjá bẹ́ẹ̀. Ibi tọ́jọ́ orí mi dé ni ntọ́ bá wù mí ni mo máa ṣe. Bólúwa rẹ̀ ò bá wá ní làákàyè wípé iṣẹ́ tá a rán kọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, pé àdá nìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà, pé iṣẹ́ tèmi, ojú òpó tèmi, ojú ọ̀nà tèmi ni mo wà. Vulcanizer ti dé ṣọ́ọ̀bù ẹ̀, tailor ti dé ṣọ́ọ̀bù ẹ̀, hairdresser ti dé tiẹ̀, barber ti dé tiẹ̀. Àwọn ọmọ ìjẹ̀ká ń bẹ́ ń títì, wọ́n lé mọ́tò mú lọ́tọ̀ àtòsí, má gbé omi lọ, ò bá mọ́ omi o. Kálukú ti jí dẹnu iṣẹ́ tiẹ̀. Why will you tell me not to do my own?
Àbí nítorí àwọn fóònù sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ tó pọ̀ lórí social media? Àbó nítorí ọ̀làjú tó dé tó fi jẹ́ wípé etí kálukú rí ní kálukú ń sọ lẹ́sùn wá gbàgbé wípé iṣẹ́ àwa kan ni, iṣẹ́ òòjọ́ àwa èèyàn kan ni. We don't go to TV station, we go to radio stations. Nígbà tí ojú wà lórúnkún tàbí tójú wà nítan, nǹkan sáré àwọn ò lè sọ pé ojú wà lórúnkún, ojú wà nítan, ojú ayé àwọn bàbá wa lójú wà lórúnkún. Now, kí ni tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ó wà disrespectful kéèyàn kan sọ mi pé kí n má dá sọ̀rọ̀ ẹnìkan. Portable is a public figure. Portable is a human being. Portable is an artist. So why tí àwa ní lè sọ̀rọ̀ nípa Portable, àbí yóò ṣe nǹkan tá à ní lè fẹnu kàn án? À ń sọ̀rọ̀ Jésù, à ń sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, à ń sọ̀rọ̀ Ọfà, à ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, à ń sọ̀rọ̀ gbogbo ẹ̀. So having said that, ọ̀rọ̀ lórí Dami, ká mọ̀ pé ló lórí àná, because adójútì ni làwọn wọ̀nyẹn, but nevertheless, olórí bàbá wa àná ni. Ẹ̀yin tẹ́ bá mọ ọ̀gbẹ́ni tó pèrè láàrẹ ní ìwo program tó ṣe, mi ìwọ̀rọ̀ tó sọ, àwọn èèyàn kan sọ pé ó ti tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí Ọ̀ọ̀ni. Wọ́n wá lọ sọ̀rọ̀ pé èmi ń kọ́ o, èmi ambassador Caro White. Mo wá ní àwọn mi ní ń bí nínú. Tóbi bá jẹ́ ambassador Caro White, á jẹ́ pé bàbá mi mo fi jọ Aláàfin àná, Ọba Lámídì Adéyẹmí. Bí n bá lo cream ntí ìlú tó bàbá mi kélé yẹn ọmọ jẹ́ ti àwọn tó bá jọ́jọ̀ gbọ́n. So àwọn anybody ó yẹ kó jẹ́ problem anybody. Níbi tí òun ò wá mọ̀ ni pé kò sí èébú tí mo ń dun àkàndá ọ̀rọ̀ Awíkonko. Èébú ara kì í dùn mí. Kò sí èébú tẹ́ẹ̀dá lè bú mi láyé tó lè dùn mí, torí ìdàgbàsókè mi, oríṣiríṣi ìrírí àti ẹ̀gbin tí mo ti fojú mi rí, tí mo ti fetí mi gbọ́, kò jẹ́ kí nǹkan kan jọ mí lójúmọ́ láyé. Naturally, mo fẹ́ ṣe létò lọ́tọ̀ ni, bò mo á wò ó pé ẹni òwò ọ̀tí ẹni tí mo lè fún lódìdí time mi ló jẹ́ kí n yàn nínú ilé yìí. So kó mọ iye ẹkún tó bá fẹ́ sun. And again, oríṣiríṣi àwọn èèyàn sọ pé kí n má dá lóhùn. Mo sọ fẹ́ nìkan tó sọ bẹ́ẹ̀ wípé kò tí ì tọ́ lójú mi láti fún lésì ni, kò ì tásìkò láti fún lésì ni. Ayé pẹ̀lú ọ̀bọ̀jáwùrà lóòótọ́ ni, ṣùgbọ́n gbogbo ara jákọ́ ni lè gbà á kéegun wọlé kájọ́ mọ́ gbò. Bẹ́ẹ̀ bá ń tanra yín lókù, gbogbo ara jákọ́ ló lè gbà á, èmi ìsajá tó lè gbà á. Mo máa àsìkò láti gbọ́ ọ̀rọ̀ mọ́ra téèyàn lè sọ̀rọ̀ tí ì ní fún lésì. Mo máa àsìkò láti fèsì ọ̀rọ̀. Òye àtọ́jú orí mi ti tó bẹ́ẹ̀. So lórí ti Dami, kò wù mí láti dá sí i, ṣùgbọ́n mọ̀ mí pé bẹ́ẹ̀ bá ṣe ń tí ọ̀dà ń sọ, bẹ́ẹ̀ bá ṣe ń tọ́da ń sọ. Nígbà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Dami àti Portable, Dami la dá lẹ́bi. Ìṣẹ̀lẹ̀ kan tó wá ṣe bí ẹni ń ṣẹlẹ̀, àwọn èèyàn tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sí Dami, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí Dami. Mo wá tọpinpin, mo wádìí pé abanilójújẹ́ ọmọ ìwé lélẹ́yìí. Ìwọ àti Portable ti yàkàyàkà ara yín, ẹ ti búra yín, ẹ ti sọ̀rọ̀ àlùfànṣá síra yín. Wọ́n tó wá lọ ń dákú torí pé o pé Portable, wọ́n fẹ́ padà sọ́dọ̀ Portable, oníkọ́mọ̀wò tẹ́lẹ́gbọ̀n. Mo á ní tọ́ ọ̀rọ̀ orin daddy mi King Sunny Adé ni ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó lójúrolúwa ló lè tó pọ́n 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 pọ́n. Pé ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láyà, ayé ẹ má má dá sí i, kó tó tóṣù 6 á parí o. Daddy mi Chief Commander Ebenezer Obey lọ́kọ eléyìí o. Bàbá Ìjẹ̀bú débẹ̀, ó kan lẹ́kùn, Màmá Tóyìn ṣe ká wọlé, ẹ ṣeun, ẹ padà, ìjà dẹ̀ ti tán o. So wípé kò sí ìjà tí ò kí ń parí láàrin ọkùnrin àti obìnrin, especially tó bá ti jẹ́ látọwọ́ àwọn ọkùnrin ló ti wá. Àmọ́ bá a ṣe ràpọ̀ àwọn obìnrin wa, kéèyàn fobìnrin lẹ̀ fódìdí ọdún 10, tó o bá fẹ́ gbà padà lónìí, o lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rẹ̀, yọ́dẹ̀ wá padà. Kì í ṣe pé obìnrin gọ̀, kì í dẹ̀ ṣe pé wọn gọ̀, kì í ṣe pé àwọn ọkùnrin gbọ́n, kì í dẹ̀ ṣe pé àgbọ́n, ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń rìn pẹ̀lú nǹkan kan. Tóbìnrin bá ti rí seriousness nínú ẹ pé ó wù ọ́ lọ́kàn ni, ó lè work towards it. So kò sí rírí táwọn ò tí ì ní rí. Wọ́n rò pé wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá dé ń bẹ̀ káwọn èèyàn ó release àwọn èèyàn yìí kan fi wọ́n lẹ̀. Wọ́n á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bú Dami, sọ̀rọ̀ àlùfànṣá sí a onítì olòṣì ní ìgbàdógójì òtí ẹ̀ ní tìjú, ọmọ ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, ọmọ kẹ́lẹ́ kan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i. Ìgbà tẹ́mi wá wádìí dáadáa, mo wá rí i pé Portable gangan ni dáadáa tí fògùn mọ́ dàlàsà. Portable lọ̀daràn mọ́ràn, ọmọ tó fọ́ kéǹgbé ọba tán tó tó lọ rèé gbóníṣẹ́ wá. Portable ni àṣewọ tán mójúlé koko ọlálọ́mí. Portable ń lọ tafà sókè yìí dóborí, ológbẹ́nà òkùnkùn tí ń tafà sínú ìmọ́lẹ̀, òun ló ń gbó Dami ní kẹsẹ́. Ọ̀rọ̀ ti Dami láyé wá ń rí, láyé wá fi ń judge. Portable yìí náà dẹ̀ ló ń polongo Dami síta. Mo wá ní mùsùlùmí ń gbààwẹ̀, ó lòun ọ̀dá tọ́mì, ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bó ọba láyé rínú jẹ́ kára, bó ọba lọ́lọ́run rínú jẹ́ kó máa ráyé náà ó ròde. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tá máa ń ṣẹlẹ̀ tá a máa ń gbé síta, kéèyàn má bàa kú sára, káyé ó lè mọ ibi tí nǹkan ti wá, lè yẹn ṣe ń sọ jáde láyé social media tá a wà yìí. Èèyàn threaten ẹ, ọwá take it lightly, ó gbé sórí social media in case tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ, ayé ò lè mọ ibi tó fẹ́ trace ẹ lọ. N tó sọ wá dà bẹ́ẹ̀ láyé ìsìn nù, because oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ṣẹlẹ̀. Like I said, girlfriend tí wàá boyfriend lọ tí ò lè padà lé mọ́, tọ́ pé lékìrì lékìrì boyfriend pín ẹran ẹ̀ nbí kan lélẹ́yìí tó ṣẹlẹ̀ l'Ábújá tí mo sì ń wádìí eléyìí lọ́wọ́. Mi ò tí ì wádìí ẹ̀ tán, mi ò tí ì jẹ́ wá sọ̀rọ̀ nípa rẹ̀. Oríṣiríṣi nǹkan ni mo ti gbọ́ nípa rẹ̀, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ mo ti rí nípa ẹ̀. Now mo wá rí i pé Ọlálọ́mí Portable, like I said then, pé àwọn tó súnmọ́ ní ò fẹ́ràn rẹ̀, pé nǹkan kan ń ṣe Portable lábẹ́ bí tí kò ṣagídí tó, kó manage stardom tó, kó pe rẹ̀ ní superstar tó, time Portable ti ń lọ. Sorry o, èmi kọ́ lọ́lọ́run o, n ò dẹ̀ ní scale tí wọ́n fi wọn ìgbà téèyàn wá ń ta àtìgbà téèyàn ti ń lọ. Ẹ wá wò ó, Portable ò lógo kankan rárá o, òun gangan lógo ayé rẹ̀, ogun tó dẹ̀ gbogbo lọ níjà àgógó ẹnu olúbọ̀bọ̀ tiribọ̀ tí wọ́n pè ní bàbá ẹbọ ẹnu mọ́pa mí lílà ní ọ̀là mí, ahọ́n tó korò jù lára ẹran tó tó gbò jù lára ẹran, ntí yọ Portable lẹ́nu nù, ntí yọ pa career kọ́lọ̀ mẹ́jẹ kí career rẹ̀ ó kú, ntí yọ pa career olódì Portable nù. Bó bá ṣubú àti dìde yóò di ẹtìkẹ́ fún un. D'banj títí dọ̀la náà máa máa pè sí nǹkan gidi. Two Face títí dọ̀la ni wọ́n mọ̀ acknowledge ẹ̀, ni wọ́n mọ̀ gbóríyìn fún náà mọ̀ pé fún nǹkan gidi. Why? Legend ni láàrin àwọn ìsọ̀ǹgbẹ rẹ̀. Kò sátàdànù nínú orin Two Face. Mo bá listen dáadáa, ẹ gbogbo òyìnbó ẹ kíní kankankan, ó ti achieve many things and the guy is up there. Àwọn tó kún wò lókè ni wọ́n dẹ̀ fún ní oríyìn tó jẹ́ tiẹ̀. Kí ni tí Portable fẹ́ rọ̀gbọ̀kú lé? Ó ní investment, ó ní business, fine, ṣùgbọ́n intellectuality, kí ni tẹ́ fẹ́ lọ bá Portable fún lọ́jọ́ iwájú? Is it advice? Kí ló ní lọ́pọlọ tó fẹ́ advice yín? Ṣé sùúrù lẹ fẹ́ bá lọ sọ́dọ̀ ẹ̀ ni? Ṣé òun gẹ́gẹ́ ní sùúrù débi tí yóò bóyá sùúrù? Ọkọ àtìyàwó níyọ́ wá ní Àìgbọ́ra-ẹni-yé láàrin ara wọn. Wọ́n wá ní ẹja lọ bá bọ̀dá Portable àbí daddy Portable, because ọmọdé ò ní yọ́ dàgbà lọ́la. 10 years to this time, 20 years to this time, Portable ò ní sí ní position ibi tó wà yìí mọ́, yóò ti dàgbà sí i. Possibly àwọn ọmọ tó ń bí ó ti máa bímọ, tàbí kí wọ́n ti tẹ́ni ọkùnrin kó ti tẹ́ni obìnrin, tí wọ́n máa wojú bàbá wọn gẹ́gẹ́ bí bàbá, tí bàbá ò wá ní lọ́pọlọ bàbá, because ìṣẹ̀lẹ̀ yìí, Portable ti rí lórí pé gbogbo nǹkan pátápátá orí social media ni. Kò jẹ́ kó nǹkan gbó níyì nílé, kò jẹ́ kó níyì lóde. Wọ́n wá wo Portable láwò sunkún, ó ń wo rẹ̀ láwò rẹ́rìn-ín. Don't let me bore you with too much talk, because mo ní videos níbí tí mo fẹ́ play dáadáa. At least fídíò mẹ́rin níbẹ̀ lọ́wọ́ mi tí mo fẹ́ play láti clarify ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Portable àti Dami. Now, eléyìí tí mo kọ́kọ́ rí táwọn èèyàn ń gbé jáde tí wọ́n fi ń ṣépè fún Dami, ó níbi tí Dami ti ń ṣàdúrà fún Portable. Portable ò sọ̀rọ̀. Gbogbo first note ti Dami nìkan ló play sínú screen record tí Dami ti ń ṣàdúrà fún, tó sọ pé kí Dami ó padà wá. Dami múra láti padà sọ́dọ̀ Portable. Òkè Portable ní kó ṣàdúrà fóun. Lady yẹn bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún, gbogbo òkúlẹ̀ ló máa padà nǹkan nǹkan, ó ṣàdúrà fún. Portable á sọ wípé só lè ṣe fídíò nítorí tóun, kó ṣe fídíò, kó ṣàdúrà yẹn sínú fídíò, kó post ẹ̀ sórí social media. Ìyẹn wá ní gbogbo nǹkan kó làwọn máa gbé sórí social media, pé ìwọ̀nba ilé tó ṣẹlẹ̀ yẹn, káwọn gbà wípé sábàbí lójú ó ṣẹlẹ̀. Òun ò fẹ́ fún àwọn blogger kankan lọ́rọ̀ sọ mọ́. Ní tó máa mú blogger máa gbé ọ̀rọ̀ òun pé òun ò like ẹ̀, pé kó gbà bí àwọn ṣe jọ bẹ̀rẹ̀ àwọn oníkọ̀rọ̀ yìí, kó dẹ̀ jẹ́ kó tán síbẹ̀. Táwọn bá ríra àwọn padà, tóun bá padà dọ́dọ̀ ẹ̀, gbogbo àdúrà tó yẹ kó òun ṣe fún òun ó ṣe fún, anything tó bá fẹ́ kó òun ṣe ń gbà náà, òun ó ṣe ń gbà náà. So ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò eléyìí ná, then ká tó wá padà sọ́dọ̀ Portable, ká tó wá padà sọ́dọ̀ Dami. God bless you.
Àdàmú kò ní jẹ́ tiẹ̀ láti èní lọ. Tọkàntọkàn ni mo fi ń ṣàdúrà fún gbogbo nǹkan tó bá dáwọ́lé, Ọlọ́run á bá mi jẹ́ kó máa yọrí sí rere. Àdáwọ́lé ẹ̀, ó máa yọrí sí rere. O ò ní ṣìṣe, o ò ní ṣìrìn. Gbogbo àwọn tó ń bínú sí ẹ, láti èní lọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa yọ́nú sí ẹ. Òkìkí.
Please pray for me. Portable ló ń sọ yẹn. Do video, pray for me. Do video, pray for me. Portable ló ń sọ. Can you do video for me? Portable ló ń sọ.
Máa yọrí sí rere.
Ìyẹn wá ní, should we do video call? Ó dà ń gbọ́n ṣe video call ní 2:40.
Understand when we see
2:41, ó dà ń gbé video call yìí ò lọ because ọmọ yẹn láwọn ò ṣe video call.
Tó post ẹ̀ sí online, try and understand.
So voice note títí Dami nìkan ni Portable ń play.
I don't know. Normal normal, nǹkan tá a ti ṣe láti ṣe yìí, just calm.
Ó jẹ́ káwọn èèyàn máa paint ọmọ ọlọ́mọ black.
My prayer are with you. Gbogbo àwọn àdúrà tí mò ń gbà, ó wà.
No dey fight her again, face your life.
Nothing go do you. Don't worry, I dey with you. Babe, I dey with you, I dey with you. Olórí burúkú ọmọ òfòyí ni mò ń reply. Torí pé ó ti gbọ́ pé mi àti ń fẹ́ padà. Elédè bẹ̀rẹ̀ sí lọ ń kó oríṣiríṣi nǹkan sí story sẹ́ ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ ń bá mi jẹ́ ní story ẹ̀. Ẹ ń sọ fún mi sí pé ó ní ẹlòmíì bá.
Ọmọ yẹn sọ pé kó jẹ́ kó òun ronú nípa life òun.
Tìtẹ́lẹ̀ ọmọ tó ní.
Ṣé kinní lè work padà lọ́dọ̀ wa? Ṣó padà lè mú work?
Mo padà kò ṣe sọ látọjọ́ ìpọ́kùnrin bá mi.
Ok, so oríṣiríṣi nǹkan ni Portable sọ.
Mo fẹ́ padà. Ó máa jẹ́ ní now.
Then kó tó wá di pé
Fẹ́ tó máa bà mí jẹ́, kò fẹ́.
Ọmọ yẹn padà sọ wípé òun ò tiẹ̀ ṣe mọ́ gan, pé kí Portable mọ̀ pé òun mọ́ nígbà tó jẹ́ pé, okay, I just dey ask you or make I ask Ifa, if another man no fuck you, I go put you for house back. Now, ó sọ pé kí ọmọ yẹn ó búra wípé ọkùnrin mi ò tí ì gorí ẹ̀ lẹ́yìn ìgbà tó ti kúrò lọ́dọ̀ òun.
Ní nǹkan tí mi
Ìyẹn dẹ̀ ní òun ò lè búra.
Post nǹkan báyìí.
Kí ló fẹ́ búra fún? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o.
Ṣé orí evidence kan yìí?
Ó ti ń sáré post, ó lọ fẹ́ cast, mo fẹ́ kí blogger tún gbé. So tí blogger bá wá gbé, èmi máa wá máa bọ̀, máa padà sọ́dọ̀ ẹ̀. Okay. Portable, jọ̀ọ́, má pè mí mọ́, jọ̀ọ́ má pè mí mọ́, jẹ́ kí n wà báyìí, má worry, má pè mí mọ́, má pè mí mọ́. Mo mọ̀ kó fẹ́ fi mí ṣẹ̀sìn lò dẹ̀ ti fi mí ṣẹ̀sìn tó fẹ́ fi mí ṣe.
So ẹni ó bá gbọ́ ilé yìí nísìnyí yóò ní Portable wa innocent, pé gẹ́ẹ̀yẹ ní ti ara rẹ̀ mọ́ lọ́rùn. Meanwhile, Portable ló pilẹ̀ ọ̀rọ̀, Portable ló kọ́kọ́ pe Dami, Portable ní fi kọ́ Ọ̀yọ́ lẹ́nu wípé ó ń ti rìn káàkiri. Tẹ́ bá lóríṣiríṣi fídíò tí Portable ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi kan wà tán tí ń rán Ṣàngó, oríṣiríṣi ibì kan wà níbi kan lọ da ọlọ́ ń da ẹlẹ́rìn dòdò sínú omi, ó lóun wá àwọn iyemọja káàkiri, ó ń wá jẹ́ káàkiri. Portable ló pe Dami wípé nǹkan ti dàrú mọ́ òun lójú, gbogbo mọ́tò ló ti knock. Ẹ gbọ́ lẹ́nu Portable fúnra lára ẹ̀ náà, ẹ já gbọ́ lẹ́nu Portable fúnra ẹ̀.
Èmi ni mo tú ẹ lẹ̀, ibi tí mo dì ẹ́ mọ́ mo ti tú ẹ lẹ̀. Ó gbájé mi jápa ni mo ya fún loving you, mo gbà padà. Ẹ̀yin fans mi, if na you ńkọ́ wey girl come carry your weight run wait calabash. Mo wá tọ̀, mo ní kó lọ sódò, mo ní kó lọ sódò, kó lọ gbàdúrà lódò, kó lọ dá ajé yẹn padà sódò. Bó ṣe dódò báyìí lásán, wọ́n gbà gbogbo ajé tó gbé sá lọ, wọ́n gbà lára rẹ̀. Lolókun bá mi gbé wá, èmi jẹ́ ti lọ wẹ̀wẹ́ odò. Mo ti wọ sí dànù, mo ti wọ orí burúkú dànù, mo ti wọ ẹjọ́ dànù, mo ti wọ ẹkú dànù lọ́dún yìí. Orí yìí burú, ẹ̀yọ́ lórí burúkú wèrè. Adékòdèrè sùúrù lérè, Adékòdèrè ó ń dákú, ó ń dájí, wọ́n ti lò ó. Kò ń sọ́ńdà mi láti lò, ilé mi kọ́ láti lò ó. Ó dà pé Lẹ́kí ni. Kò ń sọ́ńdà mi láti lò, ilé mi kọ́ láti lò ó. Ó dà pé Lẹ́kí ni. Lọ́nà sùúrù lérè o. Ẹ tọ́jú ọmọ yín, kọ́mọ́ máa lọ máa fi ṣẹ̀sìn. Ẹ bá ọmọ yín wí, ẹ má máa bẹ̀rù àwọn ọmọ yín torí owó tán ní. Ẹ tẹ̀ sí wọn lójú pìtìpìtì kí pìtìpìtì. Ẹ̀yin bá ń sinmi, wọ́n bẹ̀ mí o, wọ́n ní gbọ́mọ yẹn padà. Ọmọ tó ti ya tẹ́lọ̀míì ti ya, wọ́n ń dóyàwó fà. Ifá olú mo pè, ajé olókun, owó ni mo pè, bá ń gbé. When I talk say ajé mi wà lọ́wọ́ ọmọ yẹn, ọmọ tí mo ti gbalẹ̀ fún ni ṣáájá ara kan mi, mo gbalẹ̀ fún. My cloth dey house, I dey sleep house. I have like 30 bags. My cloth, my shoe is there. Báàgì mi rèé, ajé wà nú ẹ̀. Irú owó lọ kẹ́rù, oko sálọ, oko gbogbo ẹ̀, oko sálọ, oko bíi bá 30 báàgì sálọ, báàgì 30. Ẹ wo báàgì mi ẹyọ kan, see wetin dey inside. Irú àwọn ajé tó kó sálọ ló kó àwọn ajé mi sálọ. Ẹ wo àwọn ajé tó kó sálọ, irú àwọn ajé báyìí. Ẹ wo irú àwọn ajé, irú àwọn ajé báyìí. All this kind of ajé wey calabash, the girl carry am run, carry all my property. Can you see where calabash? Where ajé ògùn dábìjì ògùn ajé ni mo pè, Ifá olú mo pè. Ó gbé property sálọ, mo wá sọ fún mo wá tàn pé kó lọ sódò.
Ó lágbára díẹ̀. Now, ẹ̀yin náà wo nǹkan tí Portable ń sọ jáde lẹ́nu, ẹ wo n tó ń kó jáde. Does that make any sense to you too? Ó ní ibi tó àwọn ibi tó ń lọ, wọ́n sọ wípé Dámì ní ajé òun, pé ajé òun ń bẹ lọ́wọ́ ẹ̀, pé lílọ tó ń lọ ó ti gbájé òun lọ. Nígbà tó mọ̀ pàjé rẹ̀ ni, kí ló tó jẹ́ kókó lákàtà rẹ̀? Nígbà tó mọ̀ pàjé ẹ̀ ni, kí ló tó jẹ́ kó lọ? Kí ló tó ń pariwo ajé rẹ̀ káàkiri? Bó tiẹ̀ jẹ́ pé àwọn ò nígbàgbọ́ pàjé rẹ̀ ni, wọ́n lọ yọra rẹ̀ lẹ́nu tó ń dààmú ara rẹ̀ káàkiri. Ntí dẹ̀ ń yọ lẹ́nu náà ni ò ní yọ lẹ́nu, bóyá n tó mú wá ní yọ lẹ́nu ni. But Portable tẹ́mi wò yìí.
Kì í ṣe èèyàn gidi. Reality nìyẹn. Kò ń ṣe èèyàn gidi. Ó ní polè wá jà, ó náà ní polóko wa mú ntí torí ẹ̀ ṣe òye èèyàn kankan. Tó bá jẹ́ torí market ni, kò work. Àzẹ̀ pé kórúkọ ẹ̀ mọ́ fi kúrò lórí internet, kò work. Yóò padà kúrò tó bá tásìkò lójú Ọlọ́run. Àwọn bàbá wa ti sọ tẹ́lẹ̀ pé ẹnìkan ò láyé, ẹnìkan ò nígbà, sáà láání sáà kálukú, kálukú ó lo sáà tiẹ̀. Àwọn kan lè rí sáà lò, wọ́n lè rí gbà lò pẹ́pẹ́pẹ́pẹ́. Lára wọn ni King Sunny Adé, lára wọn Ebenezer Obey, lára wọn Wàsíù Àyìndé. Wọ́n rí sáà wọn lò pẹ́pẹ́pẹ́. Lára wọn Pasuma, lára wọn Saheed Òṣùpá. Kì í ṣe kíákíá ni wọ́n lò tí wọ́n lò tán. Ẹ̀ ń bá ti lo sáà more than 20, 25, 30 years, orí sáà lò pẹ́. Àwọn King Sunny Adé jù bẹ́ẹ̀ lọ, wọ́n sì ń hot títí darúgbó wọn, wọ́n sì ń hot, wọ́n sì ń hit. Kò common anywhere. Àti King Sunny Adé bá délé ní ẹ dìde, ẹ ṣàpọ́nlé ọba orin. So ilẹ̀ ló fi ń bà mí fún Portable. Now ó ní wọ́n ní kó gbà padà, kò sẹ́ni tó ní ó gbà padà o. Ìwọ lọ fẹ́ gbà padà torí pé obìnrin pé ajé rẹ ni, torí pé kò wá lè búra pé ọkùnrin mọ́ ògbó ń dàpọ̀. Ó dẹ̀ possible kọkùnrin míì mọ́ ní nǹkan kan pẹ̀lú ẹ̀ láti gbà yẹn bọ̀, kó mọ̀ọ́mọ̀ sọ pé òun ò lè búra fún nǹkan kan because ó mẹ̀ ẹ́ ipò oríṣiríṣi nǹkan ló ń kó káàkiri, oríṣiríṣi nǹkan ló kó nulẹ̀, oríṣiríṣi nǹkan ló fi ń sọ̀rọ̀ torí ní tó gbé sílé ayé ẹ lé lórí nù. Ọlájí ẹ wà lọ́wọ́ ẹ̀, ajé ẹnìkan kò sí lọ́wọ́ ẹnìkan kan bọ̀dá. Ìràwọ̀ ló ń lò, ìràwọ̀ ẹ̀ ò ní wọ̀ọ̀kùn, ṣùgbọ́n sáà rẹ̀ máa tán níjọ́ kan. Àwọn Ọlámídé síwájú ẹ̀ náà, kò sáriwo lórí wọn bíi tàtijọ́ mọ́, ṣùgbọ́n wọ́n sì ń rè dọ́là, wọ́n sì ń hit dọ́là torí pé wọn ò bára wọn jẹ́. Same thing as Wizkid. Ariwo àtòkìkí Davido, kì í ṣojoojúmọ́ náà ni ariwo máa ń ṣẹlẹ̀ lórí artist, làwọn èèyàn máa ń pariwo lórí artist. Tí nǹkan bá ṣẹlẹ̀, àgbéyẹ̀wò, àgbé epo yẹnu, kálukú tó sinmi. Oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀, a tún ti tẹ̀síwájú pẹ̀lú ìgbésí ayé wa. Ìwọ nìkan ló fẹ́ kẹ́nu ó sìn lára fọ́ọ̀kì mu tiẹ̀. So ẹ̀ wá lọ mọ̀tàn mọ̀tàn lọ sódò, mo ní kó lọ gbájé yẹn, kó gbájé yẹn sódò. Wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, Olúwẹ̀rí ti gbà lọ́wọ́ ẹ̀. Dey play my fan. Ó wá lára nǹkan ọ́, wọ́n ní ọjẹ́ olé egun ni. Ǹjẹ́ fílẹ̀ ọlọ́run díẹ̀ wà ń bẹ̀? Ọ̀jẹ́ ògbé sọnù, ọ̀jẹ́ ni tí ó lò ó lò ó dẹ̀ falábọ́lábọ́. Ọlọ́ọ̀fẹ́ èèyàn mọ́ dẹ́ yọ̀ǹda ẹ̀jẹ̀ kọ́ máa lọ bẹ́ẹ̀ yọ̀bá nígbọ̀nsẹ̀ jẹ èèyàn kí ń lájà kúrò níbẹ̀. Kí tó ní problem tiẹ̀ ń pa pé wọ́n bá lò pọ̀ àbí wọ́n bá lò pọ̀ láti ìgbà tí wọ́n ti fílẹ̀ tí wọ́n bá yẹn lò pọ̀. So apani kì í fẹ́ kí náà kán múdà kọjá nígbèrè òun. Now ó ní ẹ èyí tó mára kan ó ní pé ọgbàlé fún, ọgbàlé fún, ó ti fi lé tó ọgbà lẹ̀ tó ọgbà fún lẹ̀, kí ló tó kù ń bẹ̀? Kì í sáà ti pé ńgbà tí ń lọ ó gbélé lọ, olóko báàgì ẹ lọ sí báwọn báàgì kódókódó tó gbé kọ́run náà ni 30 bag, because ìgbà tó ń dárúkọ 30 bags, mo rò pé inú ilé ìwò ni báàgì 30 fẹ́ gbà, inú ilé ìwò lè wọ́n gbé báàgì 30 sí. So aṣọ rẹ, bàtà rẹ, òun fi kàrámọ̀ sí okú bí ti ń ṣe ọ́. Wọn ló kó bíi 30 bags sá lọ, ajé tó kó sá lọ lọ gbà white calabash. Bàbá yóò tiẹ̀ mọ̀ pé òun implicate ara òun, ó kàn ṣe rádaràda lórí social media. Ọmọ yẹn sọ pé olóò ní touch, kò sẹ́ni tó ẹ̀sẹ̀ lè doubt yẹn because ìhùwàsí àti ìṣesí rẹ̀ ti jọmọ́ bẹ́ẹ̀. Portable. Now ẹ gbọ́rọ̀ látẹnu Dami, ṣùgbọ́n kẹ́ tó gbọ́rọ̀ látẹnu Dami, mo ní kí n sọ fún nípa wòlíì kan, Prophet Reuben Àìkọrẹ lórúkọ rẹ̀. Afọ́jú ò lè má fọ́jú ní nínú òkùnkùn. Nígbàkigbà ìyẹn nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí i. Ìyẹn máa dé koríta kan tí ní àjọ ayé ẹ̀dá kì í yí ẹ̀dá mọ́. Ìyẹn máa dé koríta kan téèyàn mọ nílò ìrànlọ́wọ́ ẹni tó lè tọ́ sọ́nà.
Èèyàn máa pass through àwọn nǹkan kan tí ò ní mọ láríjà nǹkan tí òun là kọjá tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun. Ó nílò àwọn èèyàn kan láti sọ láríjà ogun tó ń jà ọ́. Ó nílò àwọn èèyàn kan láti sọ ibi tó gún bá wọlé sínú ayé rẹ̀. Ó nílò àwọn èèyàn kan láti sọ ọ̀nà àbáyọ sọ́nà tó gún gbà wọlé, irrespective tó wù kọ́ máa yọ ọ́ lẹ́nu. Níbi tí wòlíì yìí ti wá jẹ́ àròtọ̀ tó ti special ni wípé ó ní láti fojú kàn wọ́n kí wọ́n tó sọ gbogbo ìṣẹ̀lẹ̀ ayé rẹ̀, ogun ayé rẹ̀ kan tó sọ fún ọ. Wọ́n máa ń sọ̀nà fún yàn látòrí fóònù. Just call him, yóò ṣàlàyé ibi tó gun bá wọlé, ọ̀nà tó gun ọgbà jáde, ní tó ṣe. Wòlíì Àìkọrẹ, wọ́n sọ gbogbo ẹ̀ fún ọ. Ó láǹfààní láti pè wọ́n.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo ti bá pàdé lẹ́kọ̀ọ́. Ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo lé lọ́ọ́ ló ti mọ̀ mí. Ọwọ́ ló máa fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń bí pẹ̀lú báyìí. Kò room mọ̀ nípa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fún mi ni bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé ẹ́ ní ọjọ́ 7 ti pé kí n wá gbígbà lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí n lọ dán wò níta. Mo ní ìlú tí ń lọ mọ́, àwọn ní lọ ní o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀ lé ní orí òkè kan tó wà, olóògbé bàbá bàbá bìí lọ́dẹ. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́jọ́ 7, ẹgbọ́rọ̀ kó mi lé ní o. Ẹnìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bà lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Mo ṣe ṣe gbàbẹ̀ lọ́nu, màá tọrọ aago kúrò ní o tó ń fèrè owó mọ́tò lọ. Mo ti dé bẹ̀rẹ̀ báyìí bí bàbá yẹn wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta? Mo ní mò ń ta mọ́tò àti mò ń ṣe. Kò béèrè pé ṣòro òwe ní bá mi jà. Ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba wálé àgbàdua ń bọ̀ yá tó di jọ́kàtà. Oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ilé bí n tẹ́ fún mi pé sẹ́ kí mo ń ṣe ẹ bí n pèsè mo ti run down. Mo ní ọjọ́ tó jọba pé bí kò kún mi, ẹnìkan wá ń gbọ́ ọmọ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́, olówó ni wọ́n, ọmọ ìdẹ́ ọmọ ìdí mi, wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni. Ó ní ọkọ máa dé lọ́la, ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Mo ní òrí pé mò ń lọ sọ gidà. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì yẹn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ní ló bá ní ààyè. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbẹ̀ fún, mo sọ sórí mi fún. Àánú mi wá ṣe wá pọ̀pọ̀ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn.
Nígbà náà èmi náà ti rí, èmi ti rí kòrúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò mo ń ṣe fún mi àbẹ̀yà mi, wọ́n làwọn bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé orúkọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù ńbẹ̀ ni wọ́n wá pè mí.
Láì kọ́kọ́ rúùmù tẹ́lẹ̀.
Àwọn ọmọ nǹkan kan pa, àwọn ọmọ nǹkan kan pa o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí náà ní à korúmù, mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe ilé ẹ̀kan náà bá ti mo kọjá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ní. Ìgbà tí wọ́n ìdílé ẹja ti wọ́n, mo wá rò pé níbo ní ìtìrí tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀. Èèyàn mélòó ni ó
Mo kàn tán sáré orí òkè kò yìí ni. Sísá tí mo sáré orí òkè kò yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ ní èkó. Bó ṣe bá ń pè mí lọ́ba lóun ti dé Òṣogbo à, mo ní wá bá mi lórí òkè pé òun lọ́wọ́ á mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ń ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibi kan ní ilé tí mo gbé lẹ́kọ̀ọ́ tó méje tí mo ọ̀kẹ́ rù lórí gbèsè. Ogun tó fi ń jèmi ní ogun gbèsè.
Lẹ́yìn tí mo wá kú.
Ẹ ò bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa kú.
Ní ọ́n tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mo ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kókò ní òkè rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi, àwù tí mo wọ̀ tí mo ti gbé wà, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ ṣe lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yé Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí ìráyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ìmọ̀mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá kú, mo ń rò pé ó kú bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ iṣẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ ni. So ó wá, mo ń rò pé ó kú bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lénìí ẹ̀dọ́ ìlàrò pé o gbogbo ohun tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn mi o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀, gbogbo ilẹ̀ Ọlọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jájọ gbàdúrà. January láti wà kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àmì ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàmì ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, nítorí Ọlọ́run bá wẹ̀ á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ̀lé pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Kò yẹ kí n dá lóhùn ṣẹgẹt.
Lẹ́mi ò sọ fún ẹ, má sọ̀rọ̀ ẹ lọ́bọ̀, má tẹ̀tí sọ pé wàá sọ kó má sọ̀rọ̀ lọ́nà.
Ok, ó ní gbogbo nǹkan ti bàjẹ́ fún ẹ. Ó ní gbogbo ibi tó lọ pé ṣé mo rí fídíò kan tó ń trend online tó gbé Fanta tó lọ sínú odò, tó lọ ń da Fanta sínú odò. Mo ní àmórí. Ó ní wọ́n ní pé àfìgbà tí mo bá tó súre fún ẹ lọ́nà máa tó là fún ẹ. Ipò dẹ̀ fún ẹ 3 days pé wàá gbà mí padà torí ajé ajé ẹ ni mo jẹ́. Mo dẹ̀ ní láti sọ fún ẹ pé kò lè possible, débi pé àwọn family mi sọ fún un, wọ́n bá sọ̀rọ̀, wọ́n bó lórí burúkú ìsọ̀rọ̀ lórí fóònù. Wọ́n ní láti sọ fún Portable pé kó tiẹ̀ tó di pọ̀ mọ́ ẹ máa padà wàá make sure pé ó wá ṣe ojúṣe ẹ̀ tó yẹ kó o ṣe. Ó dẹ̀ accept. Oníbọ̀ nǹkan tó kàn fẹ́ ni kí n ṣe prayer fún ẹ. Mo dẹ̀ ní mi lè post prayer yẹn pé bọ̀ máa
Ó fẹ́ dá mi dúró ná. Ìkọ́ tó fẹ́ mú ní prayer tó kíní tó post yẹn, ìwọ ló mo máa sọ pé má fún ara ayé yìí látẹ̀ńṣọ̀ kankan mọ́. Ó gbójú ẹ lọ́wọ́ lórí.
ẹ lágbára Ọlọ́run, àdúrà tí mo ṣe fún ẹ yẹn kò lè gbà torí àdàbí tó bá yẹ pé mi ò fi ìka ló fi ṣe, àdàbí tó bá yẹ pé ò sọ fún mi pé àdúrà tí bá ṣe fún ẹ kó ló máa jẹ́ káyé ẹ là, pé gbogbo mọ́tò ẹ ti náà kò ti last dent. Portable ó ṣe ó ló ti ní touch, ó sọ fún mi àbó sọ fún mi ó ló ti ní touch sórí oṣù wa bẹ̀rẹ̀
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, seriously.
Ó ní ṣé mi rí bóun ṣe bí wèrè náà
láì ní kúrú náà lóbo, ó ní tọ́ọ̀ṣì tó tọ́ náà.
Ó ní láti ìgbà tí èmi máa gbọ́ máa di, ó ní láti ìgbà tí mo ti lọ láyé òun ti dojú rú. Ó ní kò sófo fóun mọ́. Olórí burúkú ẹ, ó fẹ́ wá fi mí clear gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn ará Ìbàdàn tó ń bú ẹ.
Ó ti forúkọ tèmi náà, at least ó máa ní engagement dáadáa lé ní báyìí.
Ó wò pé kó dọ́gbọ́n Máa gbọ́, ó fẹ́ dọ́gbọ́n wá fi mí clear everybody tó dà wọ́n á lè mọ̀ pé mò ń bẹ̀. Mandy, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo bí mo ṣe ń bá wèrè yìí chat, inú ilé ni mo wà o, inú ilé ni mo wà o. Olórí burúkú ẹ, o post gbogbo chat ta kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, gbogbo bó ṣe screenshot nǹkan tọ́rẹ́ mi sọ. Olórí burúkú wù mí, Tóbi bá ń bọ́ mo sọ̀rọ̀, yẹ kó máa gbọ́ ìyẹn, right? Mo understand. Olórí burúkú Wùmí wọ DM Portable gbogbo èèyàn. Òun ló sọ fún Portable pé lágbájá bá mi sùn báyìí. Ìjàlódé lórí ìdòwe o. Ó ní oríṣiríṣi ọkùnrin ló ti bẹ́ mi sùn torí pé ìgbà yẹn lèmi àti ẹjọ́ wà. Reason tó lórí burúkú ìṣesọ́ ni pé o gbọ́ pé mo fẹ́ padà, meanwhile mi ò padà. Ṣé ẹni tí mo kọ́ sọ̀n láì pé o mo ti padà sọ́dọ̀ ọ̀dọ̀ Portable o? Nǹkan tẹ̀kan rí lọ́la ilẹ̀ fi ń judge mi. Èmi ìgbà tí èṣe pé orí mi burú, ṣó possible kí n padà sínú ẹbí mi? Ṣó possible? Ibi tẹ́ ti ya wèrè nìyẹn. Normal normal, àdúrà tí mo ṣe kò ní mí nì. Àánú lèmi fẹ́ fi ṣe fún lórí burúkú. O ti wá ṣìṣe báyìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wá ó ti dé bẹ́ẹ̀ báyìí o. Ṣiṣẹ́ ti láti èní ìlọ, Portable kò ní dùn fún ẹ mọ́. Láti èní ìlọ, wọn ò ní kú ẹ mọ́. Láti èní ìlọ wo, wọ́n máa fi ojú sunkún ẹ ní. A kò máa gbọ́ pé ayé ẹ bàjẹ́ ni. Torí tọ́ọ̀ṣì tó níyẹn, Portable, ó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni wàá ya wèrè lójijì tí gbogbo ayé máa rí. Ṣé bó fi mí ṣe ẹ̀sìn ní Portable? Ẹ̀sìn tiẹ̀, ẹ máa wo nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ. Àdàbí tó bá yẹ pé mo lọ́dún 2 pẹ̀lú ẹ, àdàbí tó bá yẹ pé mo ní mo fẹ́ padà. Olórí burúkú ẹ kò ní nǹkan tó sọ fún mi lánàá pa ìyàwó ẹ pé kí n máa wò ó torí pé mo ti fẹ́ padà. Ìyàwó ẹ wọ díẹ̀ mú ẹ, ó ń ba ẹ̀dá, ó ń bu ẹ, kò fẹ́ kí n padà. Ṣé mo gbọ́ gbogbo nǹkan tó sọ? Ṣé gbogbo ọ̀rọ̀ tó ní olórí burúkú Wùmí yẹn sọ wípé Wùmí ló wọ DM ẹ ló ṣe wọ DM pé kémi búra wípé o máa mú mi lọ sọ́dọ̀ ọ̀fà ẹ kí n búra tó bá pọ́kùnrin mi ò bá mi sùn? Mo lẹ́mi ò lè búra. Mo dẹ̀ sọ nínú voice note, ẹ tó bá gbọ́ voice note, mo ní mi ò ṣe mọ́ Portable bọ̀, mo ti gbàdúrà fún ẹ, àdúrà mi ti gbà fún ẹ. Mo sọ nínú voice note yẹn. Kí wàá ní wàhálà ẹ? Torí nǹkan táwọn èèyàn sọ fún ẹ àti búbúra tó ní kí n búra tí mi ò ṣe, tí mo dẹ̀ ní mi ì ṣe mọ́, ó wá lọ ń post, ó wá jáde, ó lọ ṣe kọ́tà ǹjọ́. Ó yá, post gbogbo ibi tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ chat. Chat lèmi àti ẹ ń chat àpá, èmi àti ẹ àṣe video call náà. Ó yá, post gbogbo ẹ lólórí burúkú ẹ. Kò ní nǹkan tó sọ, kò ní nǹkan tó sọ fún mummy mi. Mummy mi pè ẹ́ láàárọ̀ ìwọ̀n pé kán lè bẹ̀bẹ̀ o. Wọ́n fẹ́ gbé ẹ ṣépè tó rọ́rọ̀ àdúrà ẹ̀sìn tó fi rẹ̀ ṣe láì ṣe mi. Kò sẹ́ni tí ò lè ṣerú ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, obìnrin ni, kò sẹ́ni tí ò lè ṣe o. Kò sẹ́ni tí irú nǹkan báyìí ò lè ṣe.
But wait, but wait, Dami.
Kò sẹ́ni tó mọ̀ o.
Dami, jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Ó mọ̀ pé yóò wá bẹ fetish bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ sì dúró. Ṣé o mọ̀, ṣé o ro ayé, ò ro ayé ẹ̀ ni?
Mi ò dúró, Mandy. Kò ṣe pé mo dúró, mi ò dúró. Ọlọ́run tó fẹ́ fi ọ̀rọ̀ aṣebi hàn náà ló ní kí gbogbo ilé ìṣẹ̀lẹ̀. Ókè ṣe tó bá yẹ pé kò ṣerú nǹkan báyìí, tó bá jí mi gbé ńkọ́? Ṣó lórí burúkú ẹ̀ ò ti sọ pé òun máa jí mi gbé, ipò máa wá ọ̀tá mi tì láì ṣòun?
Well, òdìkejì ẹjọ́ lélẹ́yìí, ẹlẹ́jọ́ sàdídòwí lóòótọ́, Portable sa ilé tó dòwí ní side ọ̀dọ̀ tiẹ̀, ṣùgbọ́n lédè yìí bóyá ìṣẹ̀lẹ̀ gẹ́lẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló yẹ sọ àṣì ń bẹ̀ lóòótọ́ o, bọ̀tẹ́ tí ń parọ́ àmọ́ náà òbí tó náà ti wá ṣe díẹ̀ tó kù díẹ̀ káàtó òun ni pé bọ́ bá jèmi lòun, àdúrà tó ti ṣe fún wàá gbàdúrà fún pé yóò mọ o ní láti ṣépè fún mọ́. Ìfòkọ́ jẹ́ ọwọ́ ẹ̀ ní kọ́kọ́rọ́ ilé ayé èèyàn kan wà, mọ́ jẹ́ kó jẹ́ ọwọ́ ẹ̀ nílé ayé èèyàn kan ti máa wà ní títì pa, tílẹ̀kùn ilé ayé èèyàn kan ti wà títì pa, tàbí táyé ẹnìkan ti bàjẹ́. Ò ní ìdí ẹ̀ mọ́. Bó bá sọ pé wọ́n la gé òun, Ọlọ́run ti gbèjẹ́ nìyẹn. Ó ti túmọ̀ sí pé o kì í ṣe èèyàn bí o kì í ṣe ẹlẹ́ṣẹ̀ òṣì lọ́dọ̀ ẹ̀. Nígbà tó pé láti ìgbà tó ti lọ ní nǹkan ti bẹ̀rẹ̀ sí dàrú fóun, oríire ló yẹ kó jẹ́ fún ọ. Ìyẹn ló yẹ kó o máa fi jà, ìyẹn ló yẹ kó o máa fi dunnú pé ókè, Ọlọ́run ṣeun, bí nǹkan ò tiẹ̀ pa ẹ́ pọ̀ mọ́ lọ́la. Ìwọ̀nba ilé tó ti pa ẹ́ pọ̀ sẹ́yìn, kójú ó tó gbàgbé, kọ́kùnrin tó kúrò ń bẹ̀, yọ pẹ̀ jọjọ láàrin ẹ̀yin méjèèjì. Irrespective tó wù kẹ́ máa sọ́ńta, yóò máa dùn ẹ̀yin méjèèjì ń kọ̀rọ̀, especially you tó jóbìnrin. Ọmọ wò ó pé ṣé Portable ń play mi ni? Ṣó mú mi ṣeré ni? Kí ló dé tí mo fi fún chance? Ṣe mọ́ fún chance mọ́? Tó bá padà dé lọ́la tó lóun real, tó lóun serious, wàá tún padà gbà náà ni. Ìwọ náà sọnù ọ̀rọ̀ pé o ní tó bá mọ̀ pé ó fẹ́ padà, kó wá ṣẹ̀tọ́ tó yẹ kó ṣe lọ́dọ̀ àwọn parent ẹ. Ó dẹ̀ ti agree mo tó wá ní kó o búra sóòsè tuntun mẹ́lẹ́tò pẹ̀lẹ́ lòmíì, ìwọ wá lò lè búra. My first question, bí wọ́n bá ṣe rí ara kì í wà yá o, kí ló tí wọ́n náà lè búra? Expectation mi ni pé ńgbà tó sọ pé ṣó lè búra, ẹ̀pẹ́ nìkan kò gorí ẹ, kó sọ pé ibi tó bá wù kó mú ẹ lọ, o ready láti búra. Ó yẹ túmọ̀ sí pé ìwọ náà lè mára dúró, ìwọ náà ṣe é fi lélẹ̀ fún, ìwọ náà ọ̀dẹ̀ ṣe é trust, because obìnrin tí ò bá ti lè dára dúró díẹ̀, ní sùúrù díẹ̀, tó fi ń wọ bí wọ́bẹ̀ ń wọ́bẹ̀ ń tí máa ń padà kẹ́yìn ọ̀rọ̀ wọn nù. Well, Ọlọ́run lọ́mọ ẹjọ́ dá o, Ọlọ́run bá yín dá dáadáa. Ṣùgbọ́n lójú gbogbo èèyàn tí Portable ti ń paint in black, lèmi wá wípé eléyìí tó ṣẹlẹ̀ yìí o, ò lẹ́bi o. Portable ló ní gbogbo ẹ̀bi, because Portable ni ó fẹ́ ọ padà. Bóyá true tí wọ́n sọ fún ó lè má wá pẹ̀lú full interest mọ̀, torí wọ́n sọ pé ọmọbìnrin tó lọ ìyá ajé rẹ ni, àwọn sì ti lé ajé kò ní ilé o, n ló fi believe pé lílọ tó lọ ló mú nǹkan ṣẹlẹ̀ sóhun. Possibly ní tí dẹ̀ ń ṣẹlẹ̀ fún tí ń ṣẹlẹ̀ sí, sábàbí àti àfọwọ́fà tiẹ̀ ni. Ọlọ́run ní gbogbo eléyìí wà lọ́dọ̀ rẹ̀. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Mo kí n pẹ́ kú kalẹ̀ o. Àwọn Olódùmarè ní fi sílẹ̀. Má bínú pé mo fà ń gùn jìn púpọ̀ jù. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bí ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí